Father is that they will never talk and not allow it to come to pass.
Ẹ ó gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín.
You shall receive power when the Holy Spirit descend on you.
That is the promise.
Ìlérí ni èyí.
In that verse, we have the promise
Nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn, a ní ìlérí.
and we have the purpose.
A sì ní ìdí.
Jesus doesn't do anything without the purpose.
Jésù ò kì í ṣe nǹkan kan láìsí ìdí.
Just like Father in his kingdom will not do anything without purpose.
Gẹ́gẹ́ bí bàbá nínú ìjọba rẹ̀ kò ní ṣe ohunkóhun láì ní ìdí pàtàkì tirẹ̀.
Even the creation of your being created as a man is for a purpose.
Kódà dídá ènìyàn ó wà pẹ̀lú ìdí.
Whatever you are today is for a purpose.
Ohunkóhun tí o bá ní tàbí tí o bá jẹ́ ní èní fún ìdí kan tàbí òmíràn.
And if God is giving you something, it's for a purpose.
Tí Ọlọ́run bá tún wá fún ẹ ní nǹkan, ó ní ìdí pàtàkì tí ó fi fi fún ọ.
He doesn't just give you for the fun of it.
Kò kàn ní fún ẹ torí kápọ̀ fún ẹ ṣá.
Nítorí pé resources Ọlọ́run kì í ṣe ohun téèyàn fi ń ṣòwò.
Because the resources of God are not things to be wasted.
Ohunkóhun tí Ọlọ́run bá fi fún yàn, ó fi fún yàn fún ìdí kan pàtàkì ni.
Whatsoever God has given to you is giving it to you for a reason.
Òun ló sọ pé to whom much is given, much is expected.
That is why it is said, fún ẹni tí a fún ní ọ̀pọ̀lọpọ̀, òun ni à ń retí lọ́pọ̀lọpọ̀ ní ọwọ́ rẹ̀.
No matter the quantity of what has been given to you, the Lord is expecting back from you.
Bí ohun tá a bá fi fún ẹ bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe ń retí èsì tàbí ìdáhùn rẹ̀ bí ó ṣe máa pọ̀ ní àtọwọ́ rẹ̀.
All the sources of good things of life is from God.
Gbogbo ohun èlò àti àlùmọ́nì tí ayé yìí wá láti ọ̀dọ̀ Ọlọ́run.
And it is given to you for a purpose.
A sì fi fún ọ fún ìdí kan tàbí òmíràn.
And Jesus Christ reiterated this here that you shall receive power.
Jésù Kristi fìdí rẹ̀ múlẹ̀ ní èyí wípé ẹ ó gba agbára.
And he doesn't just promise, he told us the reason for that power.
Kò sì ṣe ìlérí ẹnìkan, ṣùgbọ́n ó sọ ìdí agbára yẹn fún wa.
In that same verse he says,
Nínú bẹ̀yẹn ó sọ wípé
you shall receive that power through the Holy Spirit.
ẹ gba agbára yẹn nípasẹ̀ Ẹ̀mí Mímọ́
And for the purpose of witnessing of me.
àti fún ìdí láti lè ṣe ẹlẹ́rìí mi.
Witnessing of me.
Láti ṣe ẹlẹ́rìí mi.
Or to witness for me.
Tàbí láti jẹ́ ẹlẹ́rìí fún mi.
Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ará nínú Olúwa.
Brethren in the Lord, power
Agbára nípasẹ̀ Ẹ̀mí Mímọ́ láti jẹ́rìí.
through the Holy Spirit to witness.
Kíní kan ní mo mọ̀ dájú.
I know something for sure.
Gbogbo ènìyàn ló ní agbára.
Everyone has power.
Gbogbo ènìyàn ló ti ní agbára.
Everyone has power.
Bó ṣe jókòó yẹn, ó ní agbára tiẹ̀.
As you are seated, you have your own power.
Agbára ẹlòmíràn inú ọpọlọ ló wà.
Some people's power is in their brain.
Agbára ẹlòmíràn orí ahọ́n ló wà.
Some people's power is in their tongue.
Agbára ẹlòmíràn nínú ọwọ́ ẹ̀ ló wà.
Some people, it is their strength in their hand.
Agbára ẹlòmíràn nínú ẹsẹ̀ ẹ̀ ló wà.
Some people's power is in their feet.
Gbogbo ènìyàn bí ẹni jókòó ìlà ní agbára.
As we are seated, we have our diverse power.
Kódà nígbà tí Jésù bá àwọn èèyàn sọ̀rọ̀ yẹn, wọ́n ní agbára.
Even when Jesus was speaking to his disciples, they had power. They had power.
Ṣùgbọ́n agbára tí wọ́n ní yẹn kì í ṣe èyí tí ó lè jẹ́rìí.
But the power that belongs to them or they possess is not the one that can witness.
Láì jẹ́ pé agbára Ẹ̀mí Mímọ́ bá kún agbára tí wọ́n ní, agbára tí wọ́n ní kò ní lè ṣe rere.
If the power of the Holy Spirit did not come together or did not interwoven with the power they have, it can't do good.
Some people have oratorial power.
Àwọn ẹlòmíì.
Oratorial. They are good orator.
Okay. Some people, they have oratorial power.
Wọ́n ní ohùn.
They can talk very well.
Wọ́n ní ohùn dídùn, ẹnu wọn dùn, ẹnu wọn dùn dáadáa.
They have a very sweet tongue.
Ṣùgbọ́n láìsí ti Ẹ̀mí Mímọ́ níbẹ̀, ìsọkúsọ ló máa máa sọ.
Without having the Holy Spirit in it, they will be speaking rubbish.
Ògo ni f'Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Kí Kristi tó kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jọ,
Before Jesus can gather his own disciple,
ó ní ohun tó rí nínú ayé ẹnì kọ̀ọ̀kan wọn.
there's something he has seen in their lives.
Praise the Lord.
Hallelujah.
Nínú àwọn tó pè,
Among the people he called,
Ó pe apẹja.
He called a fisherman.
Ó pe ọ̀mọ̀wé.
He called an educated person.
Ó pe agbowó òde.
He called a tax collector.
Àwọn let me tell you just something. Wọ́n sọ pé agbowó òde. A lè má mọ̀ ìtumọ̀ ẹ̀.
If they say a tax collector, we might not know the meaning.
Bàbá ń sọ àwọn agbowó òde, àwọn agbowó òde sí.
The inland revenue.
Inland revenue or sometimes the custom officers.
Yes, like a custom officer.
O tó lè become a custom officer, ó ní lọ́lẹ́wèé.
If you want to become a custom, you have gone to school.
Ẹ tó fẹ́ ṣiṣẹ́ ní inland revenue kò ní lọ́lẹ́wèé.
If you want to go to inland revenue, you have to go to
Ẹ má rò pé àwọn gbọ́dọ̀ yẹn wọ́n kàn ṣe èèyàn lásán, àwọn tó ń kàwé gan ni wọ́n.
Tax collectors, they are not ordinary people, they are learned people.
Nínú àwọn tó ń tẹ̀lé àwọn ọmọ Jésù, oníṣègùn wà nínú wọn.
A part of the followers of Christ, we have people that study medicine.
Ó wá kó gbogbo wọn pọ̀.
He gathered them together.
Kí ló dé tí òun àwọn tó mọ̀wé kó fáwọn tí ò mọ̀wé sílẹ̀?
Why did he not take the literate alone and leave the illiterate?
Ṣùgbọ́n gbogbo wọn ló mọ̀ pé wọ́n ní agbára tiwọn.
But they all know that they have their own strength.
Praise the Lord.
Hallelujah.
Ọjọ́ tí bá ní oore ọ̀fẹ́, màá sọ ìdí tí Jésù fi mú àwọn táwọn apẹja fi wà nínú àwọn quality tí àwọn apẹja ní wọ́n ṣe kàwé yẹn, wọ́n ní àwọn quality kan tó tayọ.
Any day that we have more space, I will explain the reason why fishermen are part of the disciples and give them their respective meanings.
But that is not for today.
Ṣùgbọ́n ìyẹn ò ṣe fún èmi.
Ṣùgbọ́n gbogbo àwọn ènìyàn wọ̀nyí ni Jésù kó jọ.
In all these people that Jesus gathered,
Nítorí pé ó mọ̀ pé agbára kan wà nínú wọn.
because he knows that there is a power in them.
Ṣùgbọ́n wọn ò lè ṣe rere, wọn àbí wọn ò lè jẹ́rìí Jésù nítorí pé agbára ẹ̀mí mímọ́ ò sí nínú wọn.
But they can't do good or witness for Christ because the power of the Holy Spirit is not in them.
Agbára yẹn a máa jẹ́rìí wọn.
The power we witness for themselves.
Agbára tó wà lè jẹ́rìí ènìyàn, kò sí ohun rere kan nínú ènìyàn.
Any power that is witnessing or speaking for oneself does not do good because there is no good in man himself.
Ẹ má gbàgbé Paul wípé ìgbà gbogbo ni máa ń fẹ́ ṣe rere.
Do not forget what Paul Apostle said. He said, every time I want to do good, but the flesh that is in me.
Ṣùgbọ́n kí ló ní kò jẹ́? Praise the Lord.
Hallelujah.
Gbọ́dọ̀ gbogbo àwa tó wà ní gbogbo àwa fẹ́ ṣe rere.
I know that as we are seated, we want to do good.
Ṣùgbọ́n ìpinnu àti ṣe rere, ẹran ara wà bẹ́ẹ̀. Ó ní bàtà bá ní ẹ̀mí mọ́ kí a tó ní agbára láti ṣe rere.
But the decision to do good, the flesh is a stumbling block. It is until we have the Holy Spirit that we can do.
Rere yẹn kẹ̀dẹ̀ ó gbọ́dọ̀ fi wá hàn pé ó gbọ́dọ̀ pé yes, Jésù ń ṣiṣẹ́ nínú wa.
That goodness must show or witness or say to people that Jesus is working in us.
And that is the reason whatever you do, whatever you accomplish, if it is not giving glory to God, it's nothing.
Ìdí èyí ni pé ohunkóhun tó wù kí a lè ṣe tàbí gbogbo àṣeyọrí tó wù kí a lè ṣe tí kò bá ti fi ògo fún Ọlọ́run, asán ni ó jẹ́.
Praise the Lord.
Hallelujah.
Láti ṣe ẹlẹ́rìí.
To witness.
Ẹlẹ́rìí bá kí ni irú ẹ̀rí wo?
What kind of witnesses?
Ẹ̀rí wípé yes, ẹni yìí jẹ́ ti Kristi.
To witness that this person belongs to Christ.
By the time tí a tó bá gba agbára yẹn,
When you receive that power,
agbára yẹn ló máa fi Kristi hàn nínú ayé ẹ̀.
it is that power that will show Christ in your life.
Bóyá agbára ọpọlọ á fi Kristi hàn.
Maybe the power of your brain will show Christ.
Bóyá ti ahọ́n á fi Kristi hàn.
Maybe the one on your tongue will show Christ.
Bóyá ti ọwọ́ á fi Kristi hàn.
Maybe the power in your hand will show Christ.
Bóyá ti ẹsẹ̀ á fi Kristi hàn.
Maybe the one you possess with your feet will show Christ.
Praise the Lord.
Hallelujah.
Lónìí nínú ìjọ lónìí,
In the church today,
a gbàgbọ́ pé ẹni tẹ́mi bá ń lò òun ló ní ẹ̀mí mímọ́.
we believe that anybody that is always in trance or that is always saying messages have the Holy Spirit.
Lórúkọ Jésù, ẹ̀mí kẹ́mi ò ní wọnú ayé ẹ̀.
Àmín lórúkọ Jésù.
Ṣùgbọ́n ara ẹni tẹ́mi lò tí kì í ṣe ẹ̀mí mímọ́.
We will see somebody that is in spirit but not in the Holy Spirit.
Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ tó ń sọ̀rọ̀ ń pa èyí,
But the Holy Spirit that we are talking about,
Bíbélì sọ pé ó wà fún àwọn kan specially.
the Bible did not say it is for some special kind of people.
Fún gbogbo àwọn tí a rà padà, gbogbo ènìyàn tí a rà padà ló wà fún.
It is for all the redeemed people of God.
Ó ní yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́.
He said at the end Of the day.
Èmi ó tú ẹ̀mí mi jáde sí ara ènìyàn gbogbo.
I will release my spirit unto the body of everyone.
Ó wá sọ pé àwọn ọmọ yín, àwọn ọ̀dọ́kùnrin yín, àwọn ọ̀dọ́bìnrin yín, kódà arúgbó tí arúgbó pàápàá náà tún máa lálàá.
I said, your children, your youth, your female youth, Even the aged people, they will see vision through dream.
Ìyẹn ni pé nígbà tí ara darúgbó, ẹ̀mí Ọlọ́run ò ní darúgbó nínú ayé wọn.
That means when the physical body is old, the spirit of God will not get old.
And let me tell you this.
Jẹ́ kí n sọ èyí fún wa.
Wọ́n ní à mọ́mí wa yẹn á nígbà tí wọ́n ṣe tí wọ́n ṣe yọ̀ nǹkan ẹ̀mí ṣe máa ń lò wọ́n gan.
They say, allow our mommy, when she was younger, she always go in spirit.
Wọ́n ti dàgbà sí ẹ̀mí yẹn ò lò wọ́n pé wọ́n ti dàgbà.
She is old, the spirit is not that strong.
Ara ló ń dàgbà.
It is the physical flesh that will get old.
Ẹ̀mí mímọ́ kì í dàgbà.
Holy Spirit does not get old.
Arúgbó kì í sọ́dọ̀lẹ.
Age does not make it weaker.
Irun ewu orí kì í sọ kò sọ di aláìlágbára.
The gray hair does not make it lose its strength.
Mo gbàdúrà o.
I pray.
Ẹ̀yin màmá màmá, ẹ̀yin bàbá bàbá, bẹ́ẹ̀ tí dàgbà ẹ̀ ní sọ agbára yín nù.
My mothers, my fathers, as you are growing old, you won't lose your power.
Wọ́n wá ní ẹ̀mí daddy ò dàbí tẹ́tẹ́lẹ̀ mọ́.
Say, ah, daddy's spirit is not like before because he's old.
Nítorí wọ́n ti dàgbà. Daddy ti sọ ẹ̀mí wọn nù.
Daddy has lost his Holy Spirit.
Gbọ́ nǹkan tí Bíbélì wí nípa Mósè.
Listen to what the Bible says about Moses.
Ó ní Mósè dàgbà.
He said Moses was old.
Ó ní ó gbó.
He was old.
Ó ní ṣùgbọ́n agbára rẹ̀ kò dínkù.
But his power did not reduce.
Ojú rẹ̀ kò sì ṣe báyìí báyìí.
And his vision was very clear.
I want you to draw a distinction between that statement.
Mo fẹ́ kí a wo ìyàtọ̀ nínú ọ̀rọ̀ yẹn.
Tóun fún ẹ sọ pé téèyàn bá ti kọjá 70, ó ní agbára wọn ní làálàá òun ìbìnújẹ́ ni.
That he himself said if you go past 70, their strength will not be like before.
When Moses was talking in Psalm 90,
Nígbà tí Moses sọ̀rọ̀ nínú orin Dáfídì yẹn,
pé after 70, pé gbogbo yòókù àfi agbára ṣe ni.
that after 70 years, the rest is just do it with strength.
He was not talking about spiritual, he was talking about physical strength.
Kò sọ̀rọ̀ nípa agbára nínú ẹ̀mí, ó sọ̀rọ̀ nípa agbára nínú ara.
But the Bible sọ nípa ipò tí Mósè wà at 120.
But when the scripture was speaking about the position of Moses at 120 year old,
Though Moses was not strong physically.
bó lè jẹ́ wípé kò ní agbára mọ́ nípa ti ara.
But the Bible sọ pé agbára ẹ̀mí ẹ̀ ló rí pé kò dínkù.
The Bible was referring to his spiritual power that it did not reduce.
Ó ní ojú rẹ̀ kò sì ṣe bàìbàì.
He said his sight was seen clearly.
Praise the Lord.
Hallelujah.
Let me tell you something.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún wa.
My paternal grandmother, at immediately she was a little over 80, she went blind.
Ìyá bàbá mi nígbà tí wọ́n dé ọmọ ọjọ́ ọdún 42, ojú wọn fọ́.
She couldn't see anymore.
Wọn ò rí dáradára, wọn ò rí mọ́.
In fact, I used to be one of the people that took her around.
Mo wà nínú àwọn ọmọ tí ó máa ń mú wọn káàkiri.
Then one day somebody sneak, one of his wives, one of our wives,
Nínú àwọn ìyàwó wọn, àwọn ọmọ ọkọ, àwọn àna wọn, àwọn ìyàwó wọn,
I mean daughter-in-laws, ìyàwó ọmọ ẹ̀, sneak into her room
ó yọ́kẹ́lẹ́ wọ yàrá wọn.
and she stole some precious cloths.
Ó wá jí àwọn aṣọ kan tí ó ṣe iyebíye fún wọn.
Àwọn àṣàyàn aṣọ tó ṣí gbogbo ẹ̀ sí ń ṣàníkọ̀ọ̀kan ṣá.
Her special clothes, she started picking them.
Wòlíì sì nìyá yẹn.
And she was a prophet.
Ó ṣe báyìí sí màmá, ó rí pé màmá ò ṣẹ́jú.
She was waving her hands to her eyes. She did not blink.
Nígbà tó ṣàkóso tó fẹ́ ṣàtàn, torí kò wúwe.
After picking all she wanted, when she was about to carry it,
Màmá yẹn ní lágbájá,
the mother mentioned her name.
kí ló dé tó gbà tó mọ̀ kó nílò aṣọ tó béèrè lọ́wọ́ mi?
That when you knew that you needed clothes, why did you ask?
Kí ló dé tó wá ń jí mi láṣọ?
Why are you stealing my clothes?
Ó kọ́kọ́ wò pé kì í ṣe màmá ló sọ, bóyá àkọ́kọ́ ló sọ látòkè.
She was looking at the room that this must not be Mama speaking.
Kò sọ̀rọ̀.
She did not talk.
Sọ̀rọ̀, kí ló fẹ́ fà àwọn aṣọ yìí ṣe?
So, what do you want to do with this clothes?
Ọ̀tọ̀ jẹ́ ìyàlẹ́nu ju pé gbogbo aṣọ tó ní ẹ̀ màmá yẹn lè describe ẹ̀ ní kọ̀ọ̀kan.
The surprising thing was that the mama was describing each and all the clothes she picked.
Ẹjọ́ ẹ̀ mo mọ bí àgbàlagbà ṣe wá dúró tó máa ń tọ̀ sára.
It was that day I knew that an elderly person can be standing and be urinating on.
Màmá yẹn wá sọ fún pé ojú ara ló fọ́,
The mama told her that I can't see physically, but my spiritual eyes is clear.
ojú ẹ̀mí mi ò fọ́. Gbogbo ẹni tí ẹ̀mí mọ́ fún ní tó fún ní ojú,
Everyone that the Holy Spirit has given eyes,
Sá lórúkọ Jésù, ojú ẹ̀mí ò ní fọ́.
The spiritual eyes shall not.